Padà gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala èyí tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà sí kókó ọ̀rọ̀ eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa olóṣèlú ni wọ́n, wọ́n sì ti fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Bákan náà ni wọ́n fìgbà kan jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Orúkọ àlejò wa ni Aṣòfin Olúwaṣíjìbòmí Akíndíòsè. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Olóòtú, mo kí yín.
Ẹ káàbọ̀ àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé gan.
Ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀lẹ́. Ẹ kú àsìkò yìí.
Ẹ ṣé gan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, captain.
Ẹ sì kú ìmúra bá a ti ń súnmọ́ ìlànà ètò ìdìbò tuntun àti àwọn ojúṣe tí gbogbo ẹgbẹ́ òṣèlú yóò mú ṣe lórí.
A máa gbàdúrà, a máa gbàdúrà, a máa bẹ Ọlọ́run pé kó bá wa fọwọ́ tọ́ kan àwọn adarí wa, kán jẹ́ kí democracy wa ó lè dúró.
Kó dúró.
Tó dáa.
Àgbàdúrà ni.
A mọ̀ pé ńgbà tó bá yá, ẹ ó tún wáyè láti wá bá wa pẹ̀kẹ́lu àárín ibẹ̀ yẹn, torí lọ́wọ́lọ́wọ́ báyìí bí gbogbo nǹkan ti ṣe ń lọ, inú wa yóò dùn bí a bá lè gbà yín lálejò lórí ìyẹn o. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ojúṣe àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ àti ọwọ́jà òṣèlú àwọn gómìnà wọn. Bẹ́ẹ̀ ni lọ́pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń rí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ gẹ́gẹ́ bí àwọn ohun èlò lọ́wọ́ gómìnà. Àmọ́ ní àwọn ibòmíì la tún máa ń rí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní àwọn ìpínlẹ̀ míì tó dàbí ẹni pé a ó rí lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún tó dàbí ẹni pé kò rọrùn fún gómìnà láti máa tì í káàkiri síbi tó wù ú. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí a pe àkọlé ọ̀hún ní ojúṣe àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ àti ọwọ́jà òṣèlú àwọn gómìnà. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò. Ẹ̀lẹ́. Lákọ̀ọ́kọ́ ná, bóyá ká bẹ̀rẹ̀ ní eléyìí tó ní ṣe pẹ̀lú pé ilé ìgbìmọ̀ aṣòfin, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọ̀kan lára àwọn ẹ̀ka ìṣèjọba ni tó sì yẹ kó dá dúró láàyè ara rẹ̀. Àmọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin nígbà kan rí, ṣé ẹ rí ilé ìgbìmọ̀ aṣòfin gẹ́gẹ́ bí eléyìí tó dá dúró, àbí ẹ rí gẹ́gẹ́ bí eléyìí tí àwọn gómìnà tún ń lò ó gẹ́gẹ́ bí ìkan lára àwọn irinṣẹ́ wọn?
Mo kí yín, ẹ ṣé gan. Ní ó dáa kí a wá sí gbàgede báyìí ká sọ òótọ́ fún àwọn ará ilé kán lè mọ ìdí tí ètò ìjọba ń gbà míì tó fi ń ní kọ́nu-kọ́họ. Ó dáa gẹ́gẹ́ bí ìwé òfin Nàìjíríà ṣe ló yẹ kí ilé ìgbìmọ̀ aṣòfin kó dá dúró. Ṣùgbọ́n nínú ètò òṣèlú wa náà, ilé ìgbìmọ̀ aṣòfin ó jẹ́ ohun tó jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú ló máa ń díje, tó máa ń kó àwọn èèyàn tá díje. Eléyìí tó bá dẹ̀ ti wá pọ̀ jù nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yẹn tó jẹ́ ọmọ pátì kan, á di dandan pé wọ́n gbọ́dọ̀ máa ṣe ìfẹ́ pátì yẹn àti ti àwọn èèyàn. Èmi ò dẹ̀ rí i pé a rí political party, ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan tí àwọn èèyàn ò fẹ́, torí kán tó dìbò ẹ ti ṣe àwọn àròyé díẹ̀ pé nǹkan báyìí ẹ ṣèlérí, nǹkan báyìí la fẹ́ ṣe, ètò ọ̀fẹ́, ìwé iléèwé ọ̀fẹ́ àti gbogbo ẹ̀. Nígbà tá a bá débẹ̀, òfin tá a máa ṣe gbọ́dọ̀ bá ìlànà wọn yẹn lọ. Nítorí náà a lè sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin á kàn dúró tá máa ilé ìgbìmọ̀ aṣòfin gbọ́dọ̀ jẹ́ ilé ìgbìmọ̀ tó máa máa ṣiṣẹ́ pọ̀ mọ́ ìjọba ní fún èrè àwọn ará ìlú. So ṣùgbọ́n nígbà míì ẹ rí i pé ilé ìgbìmọ̀ aṣòfin, wàhálà lè bẹ́ sílẹ̀ ńbẹ̀. Ó ní nǹkan tó máa ń fà á.
Ó dẹ̀ ní bí àwọn gómìnà ṣe ń hùwà sí ilé ìgbìmọ̀ aṣòfin tó fi jẹ́ wípé kì í ṣe èrè, kò lè gbé èrè tó dáa fún àwọn ará ìlú. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ṣe ló yẹ kán dúró gbọ̀n ti àwọn ará ìlú. Ìjọba náà, aráàlú náà ló yẹ kán pèsè fún. So tán bá ti lè máa pèsè fún aráàlú, òfin tá a bá ṣe nílé ìgbìmọ̀ aṣòfin á jẹ́ òfin tó máa tu aráàlú lára, torí iṣẹ́ tán fún wa nílé ìgbìmọ̀ aṣòfin ni pé ká ṣòfin, kára ó tu bàkótìṣẹ́, kí peace lè wà. Á ṣe òfin tí ò ní jẹ́ kí wàhálà kó máa wà gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí, àwọn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Á ṣe òfin fún ètò ẹ̀kọ́ àti gbogbo ẹ̀. Tá a bá fẹ́ dá ilé ẹ̀kọ́ sílẹ̀, wọ́n á gbé ìwé yẹn wá, ìwé òfin ẹ̀ wọ́n á gbé wá, á gbé yẹ̀wò, á wo gbogbo ẹ̀. Committee máa ń wà, á wo nǹkan tó bá yẹ kó jẹ́, bóyá a rí àwọn àléébù kọ̀ọ̀kan, wọ́n á tún ṣe títí tá a fi di òfin tá a pàṣẹ. Ìgbà yẹn ni gómìnà á ṣẹ̀ wá fọwọ́ sí tá a di òfin.
Ẹ ṣe púpọ̀, àlejò wa, fún ìdáhùn yín. Pẹ̀lú bí nǹkan ti wá rí báyìí, pẹ̀lú ìrírí tẹ̀yin ti ní gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, àlejò wa, ṣé ẹ ti rí ìpínlẹ̀ kan tó jẹ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ tí ìjọba ìpínlẹ̀ tó wà ńbẹ̀, wọ́n dá dúró gedegbe? Ṣé ẹ ti rí irú àwọn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé wọn ò fi ara wọn ò gbára lé gómìnà tó wà ńbẹ̀? Àti wípé kí ni àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ pé ó máa ń mú rọ̀ wọ́n lọ́rùn àbí nǹkan tí ó ń fún wọn ní àǹfààní láti lè dá dúró?
Dídádúró tí à ń sọ yìí kì í ṣe dídádúró pé ká máa bá gómìnà jà, ṣùgbọ́n mi ò tí ì rí ní Nàìjíríà o. Mi ò tí ì rí ilé ìgbìmọ̀ aṣòfin tó wà lómìnira ara rẹ̀.
tó wà lómìnira ara
Àti nígbà tá a wà níbẹ̀, wọ́n gbéwèé wá ń gbà yẹn pé a fẹ́ dá dúró, torí ṣe ló yẹ ká dá dúró. Àwọn ohun tó ń fà á tí àwọn ará ìlú ò fi ń rí èrè gidi ni pé, ṣé ẹ rí ẹni bá ládìẹ tó kó sínú cage,
Àhámọ́.
Àsìkò tó wù ló lè lọ fún nígbà lágbàdo, ló lè lọ fún lóúnjẹ. Ṣé mọ̀ pé tó bá dẹ̀ ti fún lóúnjẹ fún àwọn náà máa, àwọn ò lè lọ wá oúnjẹ fúnra wọn.
Rárá.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé irinṣẹ́ kan wà tó máa máa gbé oúnjẹ yẹn wá fún adìẹ ní àsìkò báyìí, àsìkò báyìí, á wọlé, àwọn adìẹ á jẹun, á wọlé, àwọn adìẹ á jẹun. Ohun tèmi ń sọ ni pé ó yẹ kí ilé ìgbìmọ̀ aṣòfin kó dá dúró nípa èrò ètò ìṣúná wọn. Àwọn gómìnà ló ní àgbàdo. Àsìkò tó bá wù wọ́n, iye tó bá wù wọ́n ló lè bùlẹ̀ fún àwọn.
Wọ́n lè bùlẹ̀ fún wọn.
Ṣùgbọ́n òfin kan wà tó ń sọ wípé wọ́n fẹ́ jẹ́ kí financial autonomy, ìdádúró nípa ọ̀nà Ètò ìṣúná kó wà.
ètò ìṣúná.
Tó bá ti wà, wọ́n ní owó wà nílé, ìmí kò ní. Kò sí ẹni tí ó lè wà ní assembly tó bá sọ wípé a fẹ́ ṣe nǹkan báyìí, tó jẹ́ pé a sì máa lọ ọ̀dọ̀ gómìnà, a kọ́kọ́ ṣèpàdé, báwo la ṣe fẹ́ bá gómìnà sọ, ta ló lè jẹ́ ògbúfọ̀ gómìnà tó máa lè bá wa sọ, ta ni.
Agbẹnusọ.
Tí gómìnà ò bá fẹ́ràn àwọn tó wà lẹ́nu ètò yẹn, ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí fi owó jẹ wọ́n níyà. Tó bá dẹ̀ ti fowó jẹ wọ́n níyà, ó ṣeé ṣe kán sọ pé, "Ah, ẹ jẹ́ á lọ bẹ gómìnà."
Àbí nǹkan tó bá dẹ̀ sọ lábẹ́ gé.
So wọ́n wá di pé wọ́n ti fi financial handcuff, wọ́n ti fi sí ọwọ́ àwọn members assembly. Kì í dẹ̀ ṣe wájú náà dé sí, ẹ̀yìn ni wọ́n dé handcuff yẹn sí.
Wọn wá rí ibi tú.
Tẹ́ ẹ bá fẹ́ sáré, báwo ẹni tí wọ́n dé handcuff sẹ́yìn ẹ̀ tí ó fẹ́ sáré, báwo ló ṣe fẹ́ mú nǹkan lẹ̀? So ìgbà tó bá wọ́n náà ń tu. Nǹkan tí ẹ béèrè, kò sí ilé ìgbìmọ̀ aṣòfin yẹn tó dá dúró tó lè sọ pé òun lè dá dúró pé gómìnà ẹ ṣe rí ètò òṣèlú Nàìjíríà kò lè mú èrè tó pé wá fún àwọn òṣèlú, àwọn aráàlú, nígbà tí òfin wa tí ò bá wọnú nǹkan tó lè mú èrè wá. Òfin wa yẹn ní láti jẹ́ kí ilé ìgbìmọ̀ aṣòfin kan ní bí owó tí wọ́n ṣe ń wá, owó tán máa máa fi ṣiṣẹ́, Kó wá, kó má di pé gómìnà gbọ́dọ̀ máa sign owó yẹn lẹ́ bó bá ṣe wù ú. Ilé ìgbìmọ̀, ilé àwọn adájọ́, àwọn ìdájọ́, ilé Ẹ̀ka ìdájọ́ kó ní tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ka ìdájọ́.
Nígbà tó bá wà bẹ́ẹ̀, ìgbà ẹni ẹsẹ̀ lè múlẹ̀ ní democracy dáadáa. Ìgbà làwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n á lè wo ohun tó ń jẹ àwọn aráàlú níyà dáadáa. Tí gómìnà bá sọ pé, tí a bá gẹ́gẹ́ bí àwa báyìí, tá a bá sọ pé ọ̀nà wà tá a fẹ́ ṣe lọ́dọ̀ wa, ó ti gbúdọ̀ wà ní budget, à á fi sí budget. Ṣùgbọ́n ní gbogbo ọgbà ní jẹ́ pé ohun tó bá wo gómìnà, òun náà máa ń fi sí budget. Ó ṣeé ṣe kó ní nǹkan tí ó lè ní èrè fún àwọn aráàlú, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà ló máa ń tọ́ nǹkan tí wọ́n fi sínú budget tó máa ń tọ̀nà. Àwọn assembly ló máa sọ pé eléyìí ò tọ̀nà nígbà tí wọ́n bá ń ṣe defence, tí wọ́n ń ṣe àyẹ̀wò, eléyìí ò tọ̀nà, eléyìí tọ̀nà, eléyìí kéré, ẹ jẹ́ á fi díẹ̀ sí, eléyìí ti pọ̀jù, ẹ jẹ́ á mú kúrò. Nígbà tí ó bá ti ń rí bẹ́ẹ̀ là ń ṣiṣẹ́. Ṣùgbọ́n a lè ṣiṣẹ́ yẹn láì jẹ́ pé a ní nǹkan tí a lè fẹ̀yìntì. Tó bá ti ń di pé gómìnà sọ pé, ó dẹ̀ gbúdọ̀ ṣẹlẹ̀, ẹ rí i pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọn á ṣiṣẹ́. So ilé ìgbìmọ̀ aṣòfin ó jẹ́ ibì kan pàtàkì tí ètò òṣèlú tí ò gbúdọ̀ ní kọnùkọhọ̀, kí àwọn aráàlú kán lè jèrè democracy, ètò ìjọba tiwantiwa. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀.
Ẹ má bínú pé mo fẹ́ dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa. Bí a bá wo bí wọ́n ti ṣe ń yan ipò adarí nílé ìgbìmọ̀ aṣòfin ní àwọn ìpínlẹ̀ àti ọwọ́jà eléyìí tí àwọn gómìnà tí wọ́n máa ń gbé lórí yíyan adarí, ìyẹn láti yan speaker àti àwọn principal officers, àwọn tí yóò máa bójútó ìdarí iṣẹ́ ojoojúmọ́ ilé ìgbìmọ̀ aṣòfin. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣé ẹ lérò pé òmìnira àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ṣe ń yan àwọn adarí wọn ni, àbí ṣe ni wọ́n máa ń tẹ̀ sí ìfẹ́ inú gómìnà?
Tí n bá sọ pé bẹ́ẹ̀ ni, àwọn aráalé mọ̀ pé irọ́ ni mò ń pa. Èmi ò dẹ̀ lè wá bí kí wọ́n parọ́.
Kò ṣeé
Kò sí gómìnà kankan tó lè fọwọ́ sọ̀yà pé òun fi àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sílẹ̀ pé kán lọ yan olórí fúnra wọn. Wọ́n ti máa ń tò ó. Ǹjẹ́ eléyìí, ǹjẹ́ ó lè bá gómìnà ṣe? Ǹjẹ́ ó lè gbọ́rọ̀ sẹ́nu gómìnà? Torí tí gómìnà bá ti ní speaker, tó bá ti lè mú speaker,
Kò sí mọ́ àwọn yòókù.
Ìyẹn abẹnugan.
Abẹnugan àti majority leader, tán bá ti lè ṣe pàdé gómìnà, ó tán. Ó tán. Gómìnà kankan ò lè fi kó kàn túra sílẹ̀ pé ẹ lọ yan olórí yín. Kò tí ì ṣẹlẹ̀ rí. Èmi ò lè wá sọ nítorí pé bóyá ìgbà bàbá Ajásin kò tí ẹ lè ṣẹlẹ̀. Wọ́n á ní party á ní ẹni tóun fẹ́ níbẹ̀, àwọn gómìnà á ní ẹni tó. Ṣùgbọ́n ṣe rí ìgbà táwọn bàbá Ajásin yẹn, ẹ rí i pé chairman party tó ń wà ńgbà yẹn, wọ́n máa ń lágbára gan. Alága party máa ń lágbára. Àwọn gómìnà wọ́n máa ń tẹríba fún àwọn alága. Ṣùgbọ́n ní àsìkò tiwa yìí, gómìnà ti wá ní gbogbo agbára, tó jẹ́ pé ìgbà tán bá ti ń ṣe election láti máa sọ pé ẹni báyìí mo fẹ́ kó ṣe speaker. Tó bá dẹ̀ ti di bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé ẹni tí wọ́n ní kó ṣe speaker, tí gómìnà yàn láàyò pé kó ṣe speaker yẹn, kó ṣe abẹnugan, á di pé "Ah, mi ò lè ṣe ọ̀gá mi, àwọn ló fi mí síbẹ̀." Gbogbo ohun tán bá ti ń fẹ́ náà máa mọ̀, ó dáa kò dáa, wọ́n á fọwọ́ sí i. Ṣùgbọ́n tí n tó tún fà á ni pé tí òṣèlú bá ti débi tí jẹ́ pé agbára yẹn, pé àwọn ọmọléègbìmọ̀ aṣòfin wọ́n wá pọ̀ gan fún party kan, tí gómìnà yẹn dẹ̀ ń ṣe wọ́n dáadáa, ẹ máa rí i pé wọ́n á sọ pé nǹkan kan, gbogbo nǹkan ń lọ, gbogbo nǹkan ń lọ. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà ní nǹkan máa ń lọ déédéé, kì í ṣe gbogbo ìgbà. Torí náà, kò sí ẹni tí ó lè fọwọ́ sọ̀yà pé gómìnà á máa sọ pé ẹni tó bá wù yín ẹ lọ yàn.
Speaker tó bá ti mú speaker yẹn, òótọ́ nìyẹn o. Assembly tó bá ti jẹ́ party A ló pọ̀ jù, àwọn minority yẹn, wọ́n á máa rí oríṣiríṣi náà máa rí ẹ òun lẹ fi ń rí i pé àwọn tó bá wà minority ńgbà míì, wọ́n á máa wọnú àwọn tó jẹ́ Majority yẹn, nítorí wọn ò fẹ́ kán gbá wọn sẹ́yìn ní gbogbo nǹkan tó bá ń ṣe.
Àwọn majority.
Lóòótọ́ ni.
Kó má bàa di pé ìran la wá wò mí.
Ṣé ẹ rí àwọn gómìnà, kí Ọlọ́run kó dáríjì wọn ní nǹkan tá from my own experience, wọn ní ìbọ̀wọ̀ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin púpọ̀ púpọ̀, nítorí àwọn èèyàn wọn náà kó síbẹ̀, àwọn máa ń fund àná.
Àwọn èèyàn wọn.
Kì í ṣe gbogbo gómìnà o. Èmi sọ nígbà tiwa, ṣé bí gómìnà Mímíkò làwa bá wọlé síbẹ̀, ọ̀gá mi ni, ó ní ètò tó dáa fún àwọn aráàlú la fi tẹ̀lé wọn. Gbogbo òfin tán ṣe ń gbà yẹn fún àwọn aráàlú, a dẹ̀ monitor, à ṣe gbogbo ẹ̀, iṣẹ́ yẹn dẹ̀ sì wà ńlẹ̀ dọ̀túnla. A wá sọ pé gómìnà, lóòótọ́ ni gómìnà lè fẹ́ kí iṣẹ́ òun kó yá, kó wá ẹni tí ó mọ nípa iṣẹ́ tóun fẹ́ ṣe kó di Abẹnugan àtàwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin.
tó máa ṣe kọ́mọ́kọ́mọ́.
Ṣé bí àwa kan wà ńgbà yẹn tán sọ pé ọlọ̀tẹ̀ ni wá ní house, nítorí pé tá a bá rí àwọn nǹkan kan tí àwọn adarí wa ń ṣe, wọ́n á lọ parọ́ fún gómìnà pé àwa ń ṣe nǹkan báyìí láti jẹ ìjọba wọn lẹ́sẹ̀, láti jì wọ́n lẹ́sẹ̀.
Ẹ máa
So àwọn nǹkan báwọn, òṣèlú ti assembly, ó máa ń gbéra ẹ̀ fún gómìnà láti ṣe wọ́n bó ṣe wù wọ́n. So gómìnà ní agbára púpọ̀ o, ṣùgbọ́n agbára tán nìyẹn, ó gbúdọ̀ jẹ́ nǹkan tán máa lò fún èrè àwọn aráàlú. Òfin tí wọ́n bá gbé wá, a rí gómìnà tó jẹ́ pé á kàn déédéé á kọ lẹ́tà sí assembly, àwọn ọmọlẹ́gbìmọ̀ lè má mọ̀. Speaker bá dẹ̀ ti mọ̀ nípa ẹ̀, tí clerk ti mọ̀ nípa ẹ̀, tí majority leader ti mọ̀ nípa ẹ̀, ó tàn. Mélòó làwọn tó kù náà máa sọ? So Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ó jẹ́ ibi tí ó yẹ kó máa bọ̀wọ̀ fún, nítorí àwọn èèyàn ìlú là ń represent níbẹ̀, àwọn là ń ṣojú wọn níbẹ̀. So àwọn gómìnà, wọ́n máa ń lò wá gẹ́gẹ́ bí ohun èlò nígbà míì.
Bí irinṣẹ́.
Ṣùgbọ́n mo sọ, mo ní nígbà tí gómìnà Mímíkò tó ń ṣe ìjọba l'Ondo State, Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n bá wọn ṣe tó dẹ̀ jẹ́ pé títí dọ̀túnla, èrè máa wà fún àwọn aráàlú ni. Abẹ̀rẹ̀ adẹ̀ ti rí gómìnà tó jẹ́ pé òun gan fúnra ẹ̀ wá sílé ìgbìmọ̀ aṣòfin, ó ní mo náà sọ pé wọ́n ti réjò tó jábọ́. Bó ṣe bá wọn sọ̀rọ̀, bó ṣe ṣe àwọn ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, ojú gbà mí tì. Èmi ti kúrò ńbẹ̀ ńgbà yẹn o. Ṣùgbọ́n àwọn nǹkan báwọn yẹn, ẹ̀tọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn á fi jẹ wọ́n níyà débi pé wọ́n á lọ máa bẹ̀bẹ̀ fún. Ṣùgbọ́n tí ìyẹn bá kúrò, tó yẹ pé ìyẹn tó fẹ́ lò gbogbo ó ti wà ńlẹ̀, wọ́n á ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Àwọn gómìnà, ìwọ̀nba díẹ̀ làwọn gómìnà tó ṣe dáadáa fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a bá wo abala ti 120 ìwé òfin tó sọ pé gbogbo owó ìlú o, pé ó wà níkàáwọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti ṣe àmójútó owó ọ̀hún, ṣé ẹ faramọ́ abala 120 yìí nígbà nínú ìrírí yín àti nínú èròǹgbà yín? Ṣé abala yìí, ṣé ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ ti ní ìrírí gẹ́gẹ́ bí amòfin, àbí kò ṣiṣẹ́?
Ó ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ dé àyè kan.
Dé àyè kan ni.
Gómìnà máa gbé proposal wá. Ìyẹn ni pé nǹkan tá a fẹ́ ṣe leléyìí ní sáà kan, ọdún kọ̀ọ̀kan ni. Tán bá dẹ̀ ti gbé wá, à á jókòó, à á wò ó, à á pe ministry kọ̀ọ̀kan àti àwọn tó bá nípa nípa ètò ìnáwó yẹn. Wọn ò lè ná, òfin sọ wípé gómìnà ò lè ná àwọn owó kan láì jẹ́ pé wọ́n wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n ti sọ di òfin. A gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí àlàyé àwọn tó ti ṣe é rí àtàwọn tó ń ṣe é lọ́wọ́ wọ́n ṣe mọ̀, àwọn náà mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀ ló ń lọ bá a ṣe ń sọ, bí òfin ṣe sọ. Wọ́n máa ń pe ìkan ní revised budget or reordered budget. Àwọn gómìnà máa ń ná àwọn owó kan, wọ́n á ti ná ṣáájú. Tán bá ti ná, torí pé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin jẹ́ ọmọ party wọn, àwọn boys wọn, wọ́n mọ bọ́n ṣe máa ṣe, wọ́n á ṣẹ̀ gbé wá. Nígbà tán bá gbé wá yẹn, à á ṣẹ̀ máa approve. Wọ́n ṣe é, ẹ̀yin aráalé ẹ mọ̀, gbogbo wa mọ̀, a gbọ́dọ̀ máa tanra wa, wọ́n ń ṣe é. Ṣùgbọ́n nípa iṣẹ́ wa, iṣẹ́ wa àkọ́kọ́ ni pé ká ṣe òfin. Lára òfin tá a máa ṣe ni òfin ìṣúná ti ìpínlẹ̀. Tó bá dẹ̀ jẹ́ àwọn tó wà ní local government, àwọn councillors á ṣe òfin ìṣúná tí tó ń pè ní budget. Ọdọọdún náà máa ń gbé wá, á dẹ̀ wò. Ìgbà míì a lè rí i pé situation change. Nígbà COVID, for example, nígbà tí COVID, àwọn nǹkan kan wà tán tíjọba gbọ́dọ̀ ṣíra ṣe, wọ́n á tún ṣe budget kékeré.
Torí pé ó wáyé ní pàjáwìrì.
Supplementary budget, wọ́n á gbé wá, á tún wò ó. Ìyẹn ni pé à ń ṣiṣẹ́ wa, à ń ṣiṣẹ́ yẹn. Tó bá ti gbé wá, à á wò ó. Ẹni òfin tí wọ́n bá fẹ́ ṣe nípa ìgbáyégbádùn àwọn ènìyàn, nípa ààbò, wọ́n á gbé wá, à á wò ó. Tí owó tẹ̀ ń sọ yìí, ìṣúná yẹn, ó jẹ́ nǹkan tí òfin sọ pé a gbọ́dọ̀ ṣe. Tá a bá dẹ̀ ti ṣe bá a ṣe ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin, olórí, ẹ mọ̀ pé olórí ó jẹ́ nǹkan pàtàkì ní gbogbo nǹkan. Tí olórí bá jẹ́ ẹni tí ó tú ọkàn rẹ̀ sílẹ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, iṣẹ́ yẹn á máa lọ déédéé tí ò ní nǹkan kan tó ń pa pẹ̀lú gómìnà tàbí àwọn kan. So bí ọ̀rọ̀ ìṣúná bá ti dé, à á jókòó, committee á wà tó máa jókòó, appropriation committee. Wọ́n á wo budget yẹn, wọ́n á dẹ̀ wá bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ àwọn commissioners àtàwọn chairman agencies tó bá wà ńbẹ̀, kí báwo ni eléyìí ṣe jẹ́, báwo ni eléyìí ṣe jẹ́. So nǹkan tẹ́ ẹ béèrè, òótọ́ ni, à ń ṣiṣẹ́ yẹn. Lẹ́yìn iṣẹ́ yẹn ni gómìnà ṣẹ̀ máa wá fọwọ́ sí, á wá di òfin. Kò dẹ̀ gbúdọ̀ ná owó mìíràn, kò gbúdọ̀ ná owó kọjá láì jẹ́ pé ó tún gbé wá sí ọ̀dọ̀ assembly láti wá tún òfin yẹn ṣe.
eléyìí tí wọ́n ti fọwọ́ sí. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa nílé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ló ní ṣe pẹ̀lú àwọn ojúṣe Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ àti ọwọ́jà òṣèlú àwọn gómìnà wọn. Ó ní à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ni àwọn ojúṣe Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ àti ọwọ́jà òṣèlú àwọn gómìnà wọn. Ó ní àlejò wa tí wọ́n ti fìgbà kan jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ondo tí wọ́n bá wa pẹ̀kẹ́lù. Orúkọ àlejò wa ọ̀hún ni Aṣòfin Olúwaṣíjìbòmí Akíndìósì. Ẹ ṣeun.
Ẹ kú kalẹ̀, àlejò wa.
Ẹ kú kalẹ̀, àlejò wa.
Ń gbádùn ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀ nípa ìhà tí àwọn gómìnà kọ sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ mẹ́nu bà pé ó dàbí ẹni pé àwọn gómìnà wọ̀nyí, wọn ò fẹ́ fi bẹ́ẹ̀, bóyá kí n sọ wípé bóyá wọ́n kó iyán wọn kéré ni o, tàbí ó ní ọwọ́ kan tó fi mú wọn tí ò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Àlejò wa, tá bá ní ká wo àmúyẹ eléyìí tí wọ́n máa fi mú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, tó máa fi ń yàn wọ́n sí ipò gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Àlejò wa, tá bá ní ká wo àmúyẹ yìí, ṣé a máa sọ wípé àmúyẹ yẹn ni kò kójú òṣùwọ̀n tó ni? Torí ní pẹ̀lú ìwádìí tèmi ṣe, àlejò wa, mo rí wípé àwọn tó bá ṣáà ti lè jáde ní ilé ìwé girama, tó bá ti ní ìwé ẹ̀rí ètò ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹfà àbí ṣé SS3 certificate, eléyìí tó ń pè ní school cert, wọ́n ní àwọn yẹn ló ní àǹfààní, tó ní oore ọ̀fẹ́ Láti darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Àlejò wa, bó lẹ ti rí eléyìí sí? Torí pé tó bá kójú òṣùwọ̀n ní tòótọ́, tí wọ́n ní àwọn òye nípa bí wọ́n ti ń ṣe òfin ti ọ̀rọ̀ ètò ìṣúná ni o, tàbí bó ṣe ń ṣe òfin nípa ìgbáyégbádùn àwọn ará ìlú, èmi nígbàgbọ́ wípé kò yẹ kí ó máa ní gómìnà kan tó máa wá dúró tá wá jẹ gàba lé wọn lórí. Bó lẹ ti rí sí, àlejò wa?
Ẹ ṣe rí, kò sí ìgbà tí assembly wà tí àwọn ọ̀mọ̀wé, àwọn tó ti ṣe iṣẹ́ àti àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, bí irú ẹni tó ti jẹ́ pé accountant ni, èmi dókítà, èmi ò ti ṣiṣẹ́ olùkọ́, ó ti wá, wọ́n máa ń wá sí assembly. Ìbéèrè láti ìbẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń yan àwọn èèyàn tó bá wà ní assembly, mo ti sọ lẹ́ẹ̀kan pé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ló máa kó àwọn èèyàn ẹ̀ sí ìdíje tán máa díje, tán máa yàn wọ́n síbẹ̀, táwọn èèyàn á dìbò fún wọn. Ṣé rí, tí wọ́n bá ṣòfin lénìí pé kí àwọn aládàáni, independent candidates, pé kán máa jáde, ẹ rí i pé assembly á tún ní agbára díẹ̀ sí. Lóòótọ́, a lè sọ pé ọmọ tó bá jẹ́ ẹni tó bá ní SS3 or tó jáde ní iléèwé àkọ́kọ́, tó jẹ́ iléèwé kẹfà or tàbí nǹkan bẹ́ẹ̀, lè ṣe councillor, ẹni tó bá ní school cert lè ṣe oríṣiríṣi. Ṣùgbọ́n láàárín agbọ̀n obì, àárẹ̀ lè tí ó mọ́ra jù lọ, àárí ìfín, àárẹ̀ lè tó farajọ. Nǹkan tó yẹ káwọn èèyàn máa tán bá dìbò, torí gbogbo ẹ̀kọ́ ló wà lọ́wọ́ gómìnà, gómìnà kọ́ ló dìbò yẹn, àwọn aráàlú ló dìbò. Tán bá wo ẹni, kí ni character ẹni? Àmọ́ eléyìí rí, ó kàn wá láti ìlú òyìnbó, ó wá láti ìlú kan, ó dẹ̀ fẹ́ wá represent rural area, kò dẹ̀ gbé bẹ̀ rí, kò dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ rí, kò mọ ọ̀nà ward 1 dé ward 2, ward 3, kò mọ ọbẹ̀ yẹn, kò mọ ibi tí ilẹ̀ ti jìn, kò mọ ibi kankan tó mọ, kò mọ àwọn olórí ibẹ̀.
Kò gbé bẹ̀ rí, bọ́n ṣe ń ṣe.
A kàn gbé wá ṣá torí pé a kàn fẹ́ kó wá jẹ assembly member. Nígbà tó bá di assembly member, ibi mélòó ló fẹ́ lọ tó mọ̀? Ẹni mélòó ló fẹ́ lọ bá? Ìyẹn jẹ́ ìkan. Ṣé rí, wọ́n bá dẹ̀ ṣe bí ni, wọ́n bá ṣe bí ni, ó máa nípa ní Ìgbésí ayé yìí.
Ìgbésí ayé.
A rí àwọn tó jẹ́ pé òṣèlú yìí, wọ́n tiẹ̀ ní ìdá ti lọ sílé ìwé ju pé kọ́kàn mọ̀ kọ̀ọ̀kan mọ̀ ká tó yé wọn dáadáa, ó wà lẹ́jẹ̀ wọn láti sin aráàlú. Kí ló ń jẹ́ òṣèlú? A fẹ́ sin aráàlú ni. Ṣùgbọ́n wọ́n ti wá, ọ̀pọ̀ ti wá di ọ̀jẹ̀lú, ọ̀jẹ̀lú ti wá pọ̀ ju òṣèlú. Òun ló wá jẹ́ kí nǹkan tí ò fi rọgbọ mọ́. Tí a bá fẹ́ yan wọn, nígbà tá a bá fẹ́ yan committee, dókítà ò lè wà ńlẹ̀ ká lọ máa mú tíṣà kó wá ṣe adarí committee ètò Ìlera.
ìlera.
Ìyẹn wà. Mo rántí nígbà tí bàbá kan, international accountant ní, chartered accountant non worldwide, tó wà ní assembly, olóyè ni, ọmọ Oǹdó yìí ni. Gbogbo kò sí nǹkan tó wà nípa ọ̀rọ̀ ìṣúná, òun nìkan lè dá ṣe gbogbo ẹ̀ nítorí iṣẹ́ ẹ̀ ni. Irú àwọn yẹn là ń wá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ò ní jẹ́ kí gómìnà ó jì sí kòtò, tó máa sọ fún gómìnà, "Ah, eléyìí tẹ́ ẹ gbé wá yìí, ẹ wò ó," torí ẹni tó bá jẹ́ tó bá mi ò mọ bá tó lóyà sí Tó jó lóòótọ́ sí ẹgbẹ́ òṣèlú tó gbé, ó gbọ́dọ̀ sọ ibi tí ìṣòro ti lè wá, tó ti lè wà fún olórí ẹgbẹ́ yẹn àti ìjọba.
Tó jólóòótọ́.
Tó bá ti síra mọ́ yẹn, àwọn irú àwọn bẹ́ẹ̀, ó di dandan. Ẹ lè fi àwọn yẹn wé ẹni tó ṣẹ̀ jáde ní yunifásitì torí pé kò ríṣẹ́, bóyá bàbá ẹ̀ ṣòṣèlú rí, wọ́n kàn ní ó yá, mú èèyàn kan lẹ̀, ó dẹ̀ mú lẹ̀, tàbí èèyàn kan tó kàn rówó díẹ̀ tó ti ìlú òyìnbó wá, tó kàn wá sọ pé ẹ̀ ń gbà tí àwọn aráàlú ò lè rí 500,000 àti ra expression of interest tán lè lẹ́tà àkọ́kọ́ tó máa kọ pé mo fẹ́ ṣe, bóyá 1 million ni. Èèyàn kan dẹ̀ wá ń gbà tó bá ṣẹ́ dọ́là ẹ̀ sí náírà wa ń bí.
Sí owó wa tó wá rí gọbọi.
Àwa tá a wà ń bí, À ní owó bẹ́ẹ̀. Nígbà tó bá dẹ̀ ti ṣe, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ á tẹ̀lé. Ó ti débẹ̀ ni. A ní rò pé iṣẹ́ tó fẹ́ lọ ṣe, ǹjẹ́ ó lọ́rùn, ó ní ọrùn àti gbé Ǹjẹ́ ó lóye ẹ̀?
Ṣó tiẹ̀ lóye ẹ̀?
Ṣùgbọ́n owó yẹn ti wá di nǹkan tí ó ń ba ètò òṣèlú jẹ́. Ẹni tó lóye, tó ní ọkàn láti sin ìlú, tí ò lówó tẹ́lẹ̀, àwọn aráàlú wọ́n máa ń gba fọ́ọ̀mù fún wọn. Àwọn àgbààgbà òṣèlú, wọ́n á rán ẹni yẹn lọ, wọ́n á rán lọ kó lọ ṣiṣẹ́ fún ìlú. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, ohun tó wà lábẹ́ ẹ̀ pọ̀. Ọ̀rọ̀ owó, nígbà tí èèyàn tó dáa, tó lè ṣòṣèlú, tó mọ ìlú, tó mọ ìyà tó ń jẹ ìlú, tí ò lówó lá, nígbà tí ẹgbẹ́ òṣèlú bá sọ pé kán lọ máa san two point something million àti ṣe councillor àti ṣe chairman, or 10 million láti ṣe House of Assembly, èèló ni owó tó wá fẹ́ ná ní? Níbo ló ti fẹ́ rí? Ẹni tó bá lówó yẹn, ṣe mọ̀ pé quality ó ti wá, ó ti reduce ẹ̀ bẹ́ẹ̀. Lára àwọn tó ń fà á nìyẹn. Mi ò sọ pé àwọn tó wà níbẹ̀ pé wọn ò lóye o, pé wọn ò ní kíní o, ṣùgbọ́n oníkálukú mọ bóun ṣe débẹ̀. Ẹlòmíì, gómìnà kan sọ l'Ondo State, ó ní, "Èmi mo kó yín síbẹ̀, tó bá ti ní kẹ́ ṣe, tẹ́ bá ṣe, máa dẹ̀ lẹ́yìn dànù." Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ibẹ̀ la dẹ̀ ti rí gómìnà tó máa sọ pé àká tó gbé ìwé ìwá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ jẹ́ á pé àwọn èèyàn wa, ká bá wọn ṣe àpèjẹ, á pè sí banquet hall, wọ́n á dẹ̀ bá wọn sọ̀rọ̀, ẹ nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe. Òṣèlú nìyẹn. Tó bá dẹ̀ ti ṣe, àwọn tó bá fẹ́ takò, wọ́n á takò ńbẹ̀ yẹn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ sà, nǹkan báyìí ni.
Níbẹ̀ yẹn.
Àtúnṣe á wà. Party ń ṣiṣẹ́ ẹ̀ ńgbà yẹn, gómìnà ń ṣiṣẹ́, àwọn ọmọ ilé ìgbìmọ̀ ń ṣiṣẹ́ wọn, aráàlú wọn á gbádùn. Ńgbà mother and child, ńgbà tí gbogbo èèyàn mọ̀ pé mother and child pé nǹkan tó dáa ni, nígbà tí wọ́n rí pé mega school nǹkan tó dáa ni, nígbà tí wọ́n rí pé buses tó ń gbé síta nǹkan tó dáa ni, ta ló fẹ́ sọ pé òun ò fẹ́ rú ẹ̀? Kíákíá ni. Ṣùgbọ́n wá yàtọ̀ fún àwọn tó jẹ́ pé wọn àti ẹ̀ ní lóye. A rí àtakò tó jẹ́ pé àtakò tí ò ní túmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin o, ṣùgbọ́n àtakò gbúdọ̀ wà pé ẹjẹ́ àwò gba bíi àtúnwá ṣe àròyé pé ibi tó ní ká gbégbá yẹn, ìdí tá a lè fi gbégbá bẹ̀ ò ní báyìí báyìí. Ẹni yẹn tó bá wá róye pẹ̀lú nǹkan tí àwọn tí apá ọ̀tún ń sọ, á dẹ̀ ní, "I concur," ó tán.
Ẹ ṣeun, àlejò wa. Bí a bá wo ìkan lára àwọn ojúṣe àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ó ní tó ní ṣe pẹ̀lú ìyọnikúrò nípò. Wọ́n ní agbára láti yọ gómìnà tàbí igbákejì gómìnà kúrò nípò nígbà tí wọ́n bá rí wípé tó àwọn ohun tí gómìnà àbí igbákejì rẹ̀ ń ṣe o, pé ó dàbí ẹni pé ó lòdì sí ohun tí ó wà nínú àkọsílẹ̀ ìlànà ètò ìṣèjọba gẹ́gẹ́ bí òfin ìpínlẹ̀ ọ̀hún. Àmọ́ bí a bá wo àwọn ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ìyọninípò tí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n máa ń sábà gùn lé, a máa ń rí i pé púpọ̀ nínú rẹ̀ ni kì í sábà yọrí sí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, torí wọ́n gbé ìgbésẹ̀ pé àwọn fẹ́ yọ lágbájá nípò. Nígbà tá a bá sì tún rí i pé ó tó sáà kan ní gbogbo ẹ̀ ó tẹnubodò, gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n ti fi kàn án, a ò ní gbọ́ nǹkan kan mọ́ nípa rẹ̀. Ṣé wọn ò mọ ojú ìléjà ìgbésẹ̀ ìyọnikúrò ní nípò ni, àbí àwọn tí wọ́n fẹ́ yọ nípò ló dàbí ẹni pé ọwọ́ wọn ó wà ńbẹ̀ ju tàwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ?
Ṣe rí ẹni bá wa mọ́tò, ó lè sá, ó lè sọ fún mọ́tò kó sáré geere, ó mọ ibi tó máa tẹ̀.
Tí mọ́tò àfi sá.
Tí mọ́tò rẹ̀ dẹ̀ ń sá àṣáájú, ó mọ ibi tó máa
Ó tún mọ ibi tó máa gbẹ́sẹ̀ lé.
Tó bá rí ibi tó yẹ kó ti pàkíyèsí, ó máa horn, ó máa tẹ horn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá dẹ̀ ń bọ̀ lókèèrè, tó bá fẹ́ kí láì dúró, ó mọ bóun ṣe máa flash. Gbogbo ìṣe yẹn ló wà nínú òṣèlú. Ṣe rí ohun tí mò ń sọ ni pé tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ yọ èèyàn kan, ó ti ṣẹlẹ̀ l'Ondo State àti many states dáadáa. Ẹ bá rántí Balarabe Musa náà kọ́ yọ ní
Nínú ètò òṣèlú Nígbà náà.
nígbà yẹn. Wọ́n yọ Òbí, ṣùgbọ́n Wọ́n dá padà.
wọ́n dá padà.
Ìyẹn ò bọ́n ṣe dá padà yẹn, Ilé ìgbìmọ̀ aṣòfin ló ilé ìgbìmọ̀ ilé Ilé ẹjọ́ ló sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ẹ̀ ṣe dáadáa.
Ilé ẹjọ́ ló dá padà.
Bá a ṣe máa ń ṣe wà nú ètò yẹn, ó wà nú òfin wa. Ìgbésẹ̀ yẹn ó wà nú òfin wa. Tó bá ti ṣi ẹsẹ̀ gbé níbì kan, ilé ìdájọ́ wọ́n lè sọ pé ẹ ṣe dáadáa, wọ́n á dẹ̀ dá ẹni yẹn padà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé láàárín méjì ni wọ́n ti sọ pé a gbọ́dọ̀ yọ ẹni báyìí, bóyá kọmíṣánná ni o, bóyá gómìnà ni o, bóyá deputy ni o, tí kán tó yọ yẹn, àwọn kan á ti jòkó, àwọn kan ló máa sọ pé kán yọ, àwọn kan ló máa gbé ìgbésẹ̀ pé ká kọ àwọn ẹ̀ṣẹ̀ Ẹ̀sùn, àwọn ẹ̀sùn ká fi ránṣẹ́ sí ilé.
ẹ̀sùn rẹ̀.
Wọ́n á dẹ̀ ti ṣètò iye ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó máa sọ pé lóòótọ́ làwa ń gbọ́ nípa ẹ̀, lóòótọ́ àwa la fọwọ́ sí ìwé yìí. Ó kéré tán ìlàjì àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n gbọ́dọ̀ sọ pé wọ́n fọwọ́ sí i. Tí wọ́n bá ti fọwọ́ sí i, lẹ́yìn ìgbà yẹn ni speaker àti àwọn wọn á ṣiṣẹ́ lórí ẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti gbé wá síwájú, tí wọ́n bá ti fẹ̀sùn yẹn síwájú ẹni yẹn, ẹni yẹn gbọ́dọ̀ wá jẹ́jọ́, kó wá defend ara ẹ̀.
Kó wá wí tẹnu ẹ̀.
Ẹ̀ tó bá dẹ̀ ti wí tẹnu ẹ̀, lẹ́yìn ìgbà yẹn, tó bá rí i pé n tó wí yìí kò, wọ́n á pe olórí ètò ìdájọ́ pé kó yan àwọn kéréje tí òfin sọ kán wo ẹ̀sùn wọn yẹn.
Ẹ̀sùn ọ̀hún.
Tó bá jẹ́ lóòótọ́ ni, nǹkan tó bá gbé padà wá síwájú ló máa di pé a sọ pé ó jẹ̀bi ẹ̀sùn yìí o, torí náà a yọ. Kán tó lè yọ yẹn, ìdá méjì ní lára ìdá mẹ́ta, 2/3, wọ́n gbọ́dọ̀ ní ọwọ́ sí pé kán yọ. Ṣùgbọ́n ṣe rí eléyìí tí ó di pé ó dé àárín méjì, ó túká yẹn.
Ó túká.
Àìkúrú dé àárín méjì àárín mọ́, ó nídìí, ó máa nídìí. Ó ṣeé ṣe tó bá fẹ̀sùn kan gómìnà tàbí ẹnì kankan, tó bá dẹ̀ mọ ọ̀nà òṣèlú tó lè gbà, àwọn àgbààgbà ìlú wọ́n lè pe ẹni yẹn, kán dẹ̀ pe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, kán wọnú yàrá, kán dẹ̀ parí ẹjọ́ yẹn, kán dẹ̀ parí ètò yẹn, kẹ́ni yẹn dẹ̀ ṣèlérí pé òun ní í ṣe ẹ̀ṣẹ̀ yẹn mọ́, wọ́n á dáríjì. Kì í ṣe gbogbo ìgbà ni ó máa ń di dọ́là dọ́là, náírà náírà. Kì í ṣe gbogbo ìgbà. Àwọn ètò máa ń wà tó jẹ́ pé ìgbà míì ẹlòmíì báyìí á kàn fi ẹ̀sùn tí òun ṣe ti èèyàn, á kàn fi sùn, á fi kan ẹni yẹn. Ṣùgbọ́n tá a bá gbé ìgbésẹ̀ láti wò pé ṣé lóòótọ́ ni tàbí kì í ṣe òótọ́, á dàbí ẹni pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ń gbè sẹ́yìn ìkà. So wọ́n gbọ́dọ̀ wo ohun tí tó bá ní gómìnà kan pé ó kówó jẹ, ó ṣe owó ìlú báṣubàṣu, ó yẹ kí ilé ìgbìmọ̀ aṣòfin kan béèrè báwo ló ṣe ṣe, kí ni ẹ̀rí tẹ́ ẹ ní. Ìyẹn náà ń pè ní investigation ti assembly, torí àwa la ṣòfin lórí ètò ìṣúná yẹn. Tá a bá dẹ̀ rí i pé gómìnà kò ná owó yìí lọ́nà tí ò tọ́, á dẹ̀ sọ pé kó máa lọ. Tó bá dẹ̀ jẹ́ pé ó náwó yẹn lọ́nà tí ò tọ́, á jẹ́ pé bye bye.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọ̀kan lára àwọn ojúṣe tí àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní, òun ní láti bu ọwọ́ lu àwọn àbá àbí ìwé eléyìí tí gómìnà bá fi ṣẹwọ́ sí wọn tó bá ní ṣe pẹ̀lú ètò ìṣúná ìlú tàbí àwọn nǹkan mìíràn. Àmọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ọ̀kan lára àwọn díẹ̀ díẹ̀ kùdìẹ̀kudiẹ eléyìí tí àwọn èèyàn ń kíyèsí, eléyìí tá à ń ṣàkíyèsí, òun ní pé ní kété tí gómìnà bá ti gbé ìwé fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, bóyá ìwé lórí ètò ìṣúná ni o tàbí àwọn nǹkan mìíràn, ní kíákíá ju ti àtẹ̀yìnwá lọ ní o, ni wọ́n ti máa ń bu ọwọ́ lù ú ní nǹkan tó jẹ́ pé ó yẹ kó gbà wọ́n bíi ọ̀sẹ̀ bíi mélòó kan àbí oṣù bíi mélòó kan. A máa wá rí i pé bóyá lẹ́nu ọjọ́ 3, lẹ́ẹ̀kan bíi ọjọ́ 4, wọ́n á ti ní wọ́n ti bu ọwọ́ lu ìwé ọ̀hún léléyìí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àlejò wa, bó lẹ ti rí, ṣé ẹ̀bi gómìnà ni tàbí àwọn tó wà ní ìgbọ́nu ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún?
Ẹ̀bi gbogbo wọn ni, àti gómìnà o àti àwọn aṣòfin, ẹ̀bi wọn ni, àtàwọn aráàlú. Torí tí aráàlú bá ti mọ, tí wọ́n bá ti gbọ́ ètò yẹn, ló yẹ kán ti máa kígbe. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n mẹ̀tọ́ nílùú. Tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ṣe revised budget, ará ìlú ní ẹ̀tọ́ láti béèrè pé torí kí ni overhead bridge tẹ́ ń sọ, tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ṣe, ṣé òun lẹ tún fẹ́ fowó kún ni? Ìdí wo ni lẹ fẹ́ tún fowó kún? Wọ́n á béèrè. Kò ń ṣe pé kí gómìnà kàn gbé ìwé wá kó dẹ̀ di pé ní wàràǹṣeṣà wọ́n ti fọwọ́ sí.
Fọwọ́ sí.
Ohun tó dẹ̀ ń fà á ni pé a rí àwọn nǹkan kan tó jẹ́ nǹkan pàjáwìrì tí wọ́n lè fọwọ́ sí bẹ́ẹ̀. Ẹ wò ń gbà tí a sọ nípa emergency COVID, kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́ dúró sọ pé kán sì máa delay, kán máa fasẹ̀ lórí ọ̀yàn nítorí ẹ̀mí àwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò gba Lassa fever àti kí náà tó ń pe àìsàn burúkú yìí?
Ebola.
Ebola.
Ebola. Kò sẹ́ni tó máa sọ pé wọ́n sì fẹ́ lo ọ̀sẹ̀ 2 kan. Àwọn nǹkan kan wà tán lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé gómìnà fẹ́ lọ ṣègbéyàwó nílùú òyìnbó àbí wọ́n fẹ́ ṣe àpèjọ kan fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tàbí fún tó dẹ̀ máa gbéwèé yẹn wá, táwọn aṣòfin tí wọ́n bá lè béèrè pé, ọ̀gá, ìdí wo bó ẹ wo àwọn òṣìṣẹ́ ò tí ì rówó gbà, ẹ̀wọ̀n olùkọ́ wọn àti gba promotion, àwọn tó jẹ́ pensioners wọn àti gba gratuity, àwọn tó jẹ́ contractors àti ìsanwó wọn láti ọdún bọ́dún tó dẹ̀ ti ṣe, kí ló dé tẹ́ ẹ̀ lè jẹ́ ká wò ó báyìí pé iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé wá yìí, àwọn tẹ́ ẹ fẹ́ gbà lálejò yìí, ẹ̀mí wa ò tí ì yẹ kó lè gbé eléyìí, àwọn ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbé gbà yìí kì í ṣọ̀nà tó dáa. Àwọn kan nìyẹn. Ìyẹn lè fa ìjà láàrin gómìnà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n ṣe rí pàjáwìrì tẹ́ ń sọ yìí, kò ó wọ́pọ̀ ní Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣòfin tó wà lókè l'Àbújá, wọ́n sọ pé kí president tó tó gbé nǹkan wá, àwọn gan á fọwọ́ sí. Wọ́n bẹ̀rẹ̀ láti ayé Buhari, wọ́n sọ bẹ́ẹ̀. Eléyìí tó wà ńbẹ̀, wọ́n tún kán tó sọ pé wọ́n fẹ́ yá owó báyìí, wọ́n á ti fọwọ́ sí.
Kíá. Ìròyìn gan ti gbé jáde.
Pé ó ti lọ. Wọ́n fẹ́ ra jet, wọ́n á ti fọwọ́ sí láì tí ì gbé wá sí ilé ìgbìmọ̀ aṣòfin gan, wọ́n á ti ní kán máa ṣe. Àwọn nǹkan tá a sọ pé ó ń ba òṣèlú jẹ́ nìyẹn. Kì í ṣe gbogbo wa la ń fara mọ́, kì í ṣe gbogbo wa la ń fara mọ́ irú nǹkan báwọn yẹn. Ní tí a sọ pé àrífín ilé ìgbìmọ̀ aṣòfin gan tó tí àwọn gómìnà, àwọn ìwọ̀sí tán fi ń kan ilé ìgbìmọ̀ aṣòfin ni pé wọ́n á ti ṣe àwọn nǹkan kan tán, torí pé àwọn wo ló wà ńbẹ̀, wọ́n á ṣẹ̀ gbọ́. Ṣùgbọ́n bí mo ṣe sọ, lára àwọn solution ni pé nígbà tá a bá rí àwọn tí ó wà nílé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ pé ẹlòmíì ní companies tó jẹ́ pé ó gba àwọn òyìnbó, ó gba oríṣiríṣi, ó gba àwọn tó ní PhD sí ilé iṣẹ́, òun dẹ̀ wà nílé ìgbìmọ̀ aṣòfin, ṣé mọ̀ pé ọkàn ẹ̀ á balẹ̀, á lè wo nǹkan dáadáa. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé, "Ah, mi ì tí kọ́lé, mi ì tí ra mọ́tò, mi ì tí kọ́lé, mi ì tí ra mọ́tò, mo fẹ́ rán ọmọ mi lọ lóyìnbó, mi ò fẹ́ gbé gómìnà lẹ́nu, kán má suspend mi ní assembly, kán má sọ pé kí ni kán tó gbé wá, ẹja pàṣẹ ẹ̀, ó tán ẹ̀ mú wá ojú rere gómìnà, mi ò fẹ́ kí gómìnà sọ pé èmi ọ̀tá o ẹ sà ẹ, bó jẹ́ speaker ni, bó jẹ́ majority leader, à ṣe sà, à ṣe, à ṣe, kíákíá la máa ṣe.
Ọ̀gá.
Kì í ṣe pé wọ́n ń fi àgbàdo díẹ̀díẹ̀ sí, wọ́n máa ń fi àgbàdo sí. So ẹ tẹ́ bá ti rí adìẹ tó ṣe pùrùrù wá sínú àgbàdo wà ńbẹ̀.
Àbí Àgbàdo ti wà ńbẹ̀ nù.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lára àwọn ojúṣe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ó ní láti ṣe àgbéyẹ̀wò àwọn tí gómìnà bá fẹ́ yàn sípò láti jẹ́ adarí, bóyá bíi kọmíṣánná ni o, àbí àwọn tí yóò máa bójútó ẹ̀ka iléeṣẹ́ ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí àtàwọn olùgbaninímọ̀ràn.
àbí àwọn advisers.
Àmọ́ ṣé ẹ lérò wípé gómìnà ó fi ojúṣe yìí sílẹ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti ṣe ní tòótọ́, àbí kì í kàn ṣe pé àwọn tí mo fẹ́ rèé o, kò sì sí tí yóò yí padà, báyìí báyìí ni wọ́n ṣe nǹkan mi, kò yí padà? Ṣé kìí ṣe pé ìlànà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ń tẹ̀lé nìyẹn, pé àwọn tí gómìnà pòun fẹ́ yàn nìyí, àwọn tó sì wúnú kò sí ní tá a sì ṣe sí? Àbí ṣé wọ́n ní ẹ̀tọ́ láti yẹ̀ wọ́n wò fínífíní?
Kí wọ́n lè mọ̀ bóyá wọ́n ó kájú iṣẹ́ àbí bóyá bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ yẹ̀ wọ́n wò fínífíní gẹ́gẹ́ bí òfin ṣe sọ, nítorí pé gómìnà fúnra rẹ̀ kò lè mọ gbogbo ènìyàn. Kì í ṣe ìgbà kan náà ni, kì í ṣe ilé kan náà náà ti bí wọn, kì í ṣe ìgbà kan náà náà lọ school. Bá tiẹ̀ lọ school ńgbà kan náà, kò mọ ibi tó ti ṣiṣẹ́ last, bóyá ó ti ṣàṣemọ́ṣe, tàbí àwọn aráàlú dẹ̀ gbọ́dọ̀ mọ̀ bóyá nígbà kan ẹni tí lọ ṣe nǹkan tí ò bójúmu ní kọ̀rọ̀ ibì kan. Tí wọ́n bá wá gbọ́ pé wọ́n fẹ́ yàn án ní adarí ilé iṣẹ́ kan, ó ṣeé ṣe kárí ẹni tí ó ní ìgboyà táwa sọ pé nǹkan ẹni báyìí o, ẹni báyìí o, ẹni yẹn lè wá á kọ petition, wọ́n á wò ó pé. Ṣùgbọ́n tẹ́ bá rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu sáà yìí, ẹ rí i pé àwọn tó ń ṣèjọba, the executive, wọ́n ti ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé ará ìlú gan yẹ kó máa sọ pé, "Àá, kí ló dé?" Ẹ wo àwọn tó ń bá fẹ́ yàn sí ipò tí National Assembly fẹ́ yẹ̀ wò nípa bóyá o fẹ́ ṣe minister, o fẹ́ ṣe gba, o fẹ́ ṣàwo, bóyá o dẹ̀ fẹ́ ṣe ambassador, o fẹ́ ṣe, ẹ rí i pé take a bow ó máa ń pọ̀, tẹríba kó máa lọ ó máa ń pọ̀. Kí ló dẹ̀ fà á? Agbára olórí yẹn, àwọn tó wà nísàlẹ̀ ń bẹ̀rù, àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin ń bẹ̀rù. Wọ́n rò ó pé ǹjẹ́ wọ́n ń ṣe ẹ̀tọ́ wọ̀nyí, ǹjẹ́ nǹkan tó ń ṣe, ǹjẹ́ ó bá èròǹgbà ọkàn wọn aráàlú, nǹkan tó ń fẹ́.
aráàlú
Nígbà tí wọ́n bá ti lè ṣe òfin pé ẹni tí ó bá ní certificate tí ò genuine, pé ìyẹn ò ń ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n lè fi dá dúró kó má di ẹni tó ń dìbò fún.
Ìyẹn ìwé ẹ̀rí òfegè.
Pé ẹ rí i pé irú àwọn nǹkan yẹn, setting yẹn láti bẹ̀rẹ̀ ni wọ́n ti set ẹ̀.
Ó ti wọ́.
Ó ti wọ́ wá láti.
So bó bá déwájú ìgbìmọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, kí ni wọ́n fẹ́ ṣe ńgbà tó fi sọ pé ẹni bá kàn lọ sí Olúwọlé tó lọ gba PhD ńbẹ̀, tó bá wá síwájú ẹ̀ ní nǹkan kan àti ṣe sí, kò sí nǹkan tó ìmíì gan aríbi tán ti sọ pé ńgbà táwa fẹ́ ṣe screening, wọ́n sọ pé ok, nígbà tá a ti tó jẹ́ pé a fẹ́ ṣe screening ńgbà kan tán fẹ́ yàn wá sípò, wọ́n sọ pé certificate ti pọ̀ jù, school cert yẹn ìyá mu wá wá mú. Ara ẹni tó sì ń forge school cert, ara ẹni tó jẹ́ pé iléèwé tó ti jáde gan, bóyá iléèwé yẹn, bóyá wọn àti ìdásílẹ̀ ńgbà tó jáde ńbẹ̀. So ẹ rí i pé kí lọmọ ilé ìgbìmọ̀ aṣòfin fẹ́ ṣe ńgbà tí òfin wa gan bá sọ pé nǹkan báyìí ni? Tẹ́lẹ̀ gan wọn ì lè ṣe nǹkan kan nípa ẹ̀ ju pé ẹni tó bá ní, tó bá ń bá ẹni yẹn tákà, tó jẹ́ pé wọ́n jìjọ du ipò yẹn, ló mọ àṣírí yẹn, ló máa lọ jù sáfẹ́fẹ́, tó máa lọ sílé ẹjọ́ pé ẹni báyìí o, ó lóun jáde ní Nsukka ní ọdún báyìí, kò lọ Nsukka rí o, kò lọ yunifásitì yẹn rí o, ibi tó lọ ní kinní o, pé òun lọ sí yunifásitì kan l'Amẹ́ríkà, kò lọ bẹ̀ rí o.
Wọ́n jọ ń dupò.
Ṣùgbọ́n báyìí kò ní ìtumọ̀ mọ́. Kò ní ìtumọ̀ torí òfin wa ti di pé ẹ má jẹ́ ó ní ìtumọ̀. Kí ni ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin fẹ́ ṣe? Then ṣe rí àwọn gómìnà, wọ́n ní bọ́n ṣe ń gbé ìgbésẹ̀ wọn, wọ́n ní tọ́ bá mo ti wà ní committee tó screen àwọn commissioners l'Ondo State. Ẹ bó tiẹ̀ mọ́jú gbogbo àwọn tó kù, tó bá jẹ́ èèyàn kan láàrin ẹni méje, kí ló fẹ́ sọ? Ìwọ kọ́ ló máa kọ report. Wàá kàn observe ni pé, ah, but curriculum vitae yìí, CV yìí, ibi yìí, Báwo ni kọ́nà ṣe straight bí?
Kò dánmọ́rán.
Tí gbogbo ẹ̀ wá wọnú ara.
Kọ́nà tá a mọ̀ tẹ́lẹ̀ tó wá di junction mẹ́rin, ṣe rí bẹ́ẹ̀? Kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n ṣe rí Nàìjíríà, tọ́lọ́run bá lè bá wa fọwọ́ tọ́ àwọn adarí wa lọ́kàn, ká jòkó, ká ṣòfin tí ṣé bí wọ́n lọ ìlú òyìnbó, wọ́n mọ bí bó o ṣẹ̀ ní Amẹ́ríkà, bó o ṣẹ̀ ní 30 ọdún, wọ́n sì máa máa wádìí ẹni ọ̀hún.
Àbí? Bí nǹkan ti rí lọ́hùn.
Ọjọ́ tí wọ́n bá gba ẹni yẹn mú, gbogbo ẹ̀ wọ́n á ti ṣe investigation wọn dáadáa.
Wọ́n ti ṣe òfin tó wọn tán.
Wọ́n ẹ̀ lè lọ school kan báyìí kẹ́ wá mú wá sí Ṣé èèyàn kan lè dáwọ́ wà nínú kíláàsì kan ni?
Rárá.
Kò ṣeé ṣe.
Bó tiẹ̀ jẹ́ PhD ló ń ṣe, kó wá jẹ́wọ́ nìkan.
Òun Á láwọn èèyàn tó
Yóò ṣàlẹ̀ tó ń kọ́. Yóò lẹ́ni tó ń kọ́.
Bẹ́ẹ̀ ni, wàá dẹ̀ ní, wàá ní supervisor at least. So àwọn nǹkan kan wà tí ò bọ́ sí tí àwọn olórí wa ń ṣe. Gómìnà mọ wọ́n mọ bọ́n ṣe ń gbé ìgbésẹ̀ tó bá fẹ́ kí èèyàn kan. L'Ondo State nígbà kan, wọ́n present list of commissioners. Àwọn members sọ pé èèyàn kan pé wọ́n wá. Kí nìdí tí wọ́n fi wá? Torí pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yẹn. Wọ́n wá fi ẹ̀tanú yẹn wọ́n fi ń ṣe.
Wọ́n fi ń takò.
Wọ́n lè sọ pé nǹkan báyìí. Ìgbà tó yá, wọ́n ní certificate onígan pé kò kàwé tó. Ah, ah. Ondo State ń bí la wà tí ẹni tí primary six gan tó ní primary six ti di commissioner ló ń da bàbá Ajáṣin. Ìjọba tá a sọ pé credibility ẹ̀ pé ó high jù. Wọ́n ṣe yín tó fi sọ ni pé ẹni o, ìwé 6 tàbí ìwé secondary, ó dẹ̀ ti fulfill. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀bẹ̀ tó jẹ́ ọwọ́ òṣèlú wà wọ̀ náà ṣẹ̀ wá gba ẹnìyẹn sí kó lè di commissioner yẹn, torí pé ó ní ìṣẹ̀ tó ti ṣe àwọn kan. Wọ́n á sọ pé so àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lóṣèlú wa nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn gómìnà wọ́n nípa tó pọ̀, wọ́n ní ọwọ́ tó pọ̀. Àrígbà tí èèyàn kan ti lọ parọ́ fún gómìnà pé nígbà tí a fẹ́ yọ ẹni tí wọ́n gbélé wa lórí, a fẹ́ yọ pẹ̀lú ìwà tí ò dáa tó ń hù, a ti ṣètò láti yọ. Ṣé mọ̀ pé àwọn kan dẹ̀ lọ parọ́ fún gómìnà, ẹni tó wà lọ parọ́ fún gómìnà pé gómìnà la fẹ́ yọ. Nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ gómìnà, gómìnà yẹn ò lè káwọ́ sí káwọ́ sínú àpò kó bá Wọ́n dẹ̀ rán àwọn tó ń lò, àwọn awakọ̀ wọn, wọ́n dẹ̀ rán wọn.
Níbo kò lè wòran.
Tí ẹ wo ọjọ́ yẹn bí mo ṣe fò jáde ní assembly, Ọlọ́run nìkan ló pé àwa ti ṣe SSA ń bẹ̀rẹ̀, àti mọ gbogbo ọ̀nà tó wà ń bẹ̀. Wọ́n kó wọn wá. They desecrated the House of Assembly, the hallowed chambers. Wọ́n wọ bẹ̀, wọ́n ti ẹ̀yìn bọ́ gan. Ìyẹn ọ̀rọ̀ yọrin di yánpọnyánrin tó yẹ pé àwa kan sá kúrò l'Ondo State torí gómìnà yẹn, wọ́n ti lọ parọ́ fún pé Wọ́n wá bọ̀wọ̀ fún assembly, wọ́n wá rán àwọn oníjàgídíjàgan, wọ́n wọnú assembly.
òun náà fẹ́ yọ.
Ọlọ́pàá ò lè protect wa. Ẹni tí àwa ò fẹ́, tó bá yẹ pé ẹ ti fún wa láyè ká yan olórí wa, ṣé bí táwa ò bá dẹ̀ fẹ́ mọ́, àtún sọ pé a fẹ́ olórí yẹn. Àwọn gómìnà máa wá impose leadership. Tán bá dẹ̀ ti impose ẹ̀ bẹ́ẹ̀, ó máa ń fa wàhálà ní assembly. Àwọn assembly fúnra wa, a tún ń jà láàrin ara wa torí pé ó ń wá ojú rere gómìnà. Bá a ṣe ń ṣe ìpàdé
Àwọn ọmọ ẹgbẹ́
bí ọmọ ẹgbẹ́, parliamentary meeting, bá a ṣe ń ṣe lọ, àwọn tó ń tako gómìnà, wọ́n ń tako. Ẹni tó ń wá ojú rere gómìnà dẹ̀ wá mú fóònù ẹ̀, ó wá gbé sí, ó wá tẹ̀ sílẹ̀. Gbogbo ohun tí wọ́n ń sọ ní parliamentary meeting yẹn ni gómìnà ń gbọ́ lọ́hùn.
Àwọn alátakò
So nǹkan tí àwa ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tá a fi ń ṣe lára rẹ̀ ilé tuntun ni pé ẹ wò ó, kí a fẹ́ ṣe òfin pé kò sí gómìnà tó gbọ́dọ̀ fi iṣẹ́ tó bá bá ń lẹ̀ kó fi í lẹ̀.
Fi ń lẹ̀, ó gbọ́dọ̀ máa tẹ̀síwájú.
Ó gbọ́dọ̀ parí iṣẹ́ yẹn kó tó gbé iṣẹ́.
Parí iṣẹ́ yẹn.
Tá a bá rán nígbà tí àwọn aṣòfin kan ń ronú pé owó ìjọba ló ń sọnù, owó aráàlú ló ń sọnù, ẹ jẹ́ aṣòfin bẹ́ẹ̀ pé iṣẹ́ tó bá bá ń lẹ̀, ó dáa kò dáa, wàá tún ṣe, wàá parí ẹ̀. Tí àwọn kan wá lọ sọ fún gómìnà yẹn pé àwọn òfin tán fẹ́, wọ́n ń dìtẹ̀ yín o, wọ́n ń dìtẹ̀ yín.
Ṣé dìtẹ̀ tún nìyẹn ni?
Wọ́n ń dìtẹ̀ yín. Ẹ̀ ìtàn lọ present fún yàtọ̀. Èròǹgbà ọkàn wọn, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ni pé kò yẹ kí a kọ́ primary school débì
Kówó ìlú má ṣòfò.
Àbí o.
kan ká má ṣe tán, kò yẹ ká kọ́ ilé ìwòsàn ká má ṣe tán, ká tún wá bẹ̀rẹ̀ sí ṣèmíì. Ẹ wò ó, ká gbà pé gbogbo iṣẹ́ tí gómìnà Mímíkò ṣe sílẹ̀ ni àwọn tó tẹ̀lé tán bẹ̀rẹ̀ sí ṣe lọ. Ṣé mọ̀ pé ibi tó ń parí, àwọn tó ń parí yẹn, ara wọn tó ń parí tó jẹ́ pé nǹkan tó ń lè fi ilẹ̀ tán ṣe, ẹ wo dome yẹn, Ta ló lè fi dome sílẹ̀? Wọ́n parí ẹ̀ o, bẹ́ẹ̀ àwọn nǹkan kan sì wà tí wọ́n fi kún Tí wọ́n parí ńgbà yẹn, wọ́n parí yẹn.
Wọ́n fi kún.
Ní tí à ń sọ nìyẹn pé òfin kan gbúdọ̀ wà. So ńgbà tá a bá sọ pé òfin yẹn gbúdọ̀ wà, tí àwọn kan tó ń wá ojú rere gómìnà lọ bá gómìnà pé àwọn ọlọ̀tẹ̀, àwọn báyìí báyìí, ẹni báyìí náà, ẹni báyìí náà, bí àwa olóṣèlú bá a ṣe ń, àwa ilé ìgbìmọ̀ aṣòfin bá a ṣe ń jìra wa lẹ́sẹ̀, tá a mú ẹlòmíì torí pé ó ń wá ipò, bóyá ó fẹ́ ṣe deputy speaker, ó fẹ́ ṣe majority leader, ó fẹ́ ṣe whip, á bẹ̀rẹ̀ sí wọ́n á lọ máa parọ́ mọ́ra wọn lọ́dọ̀ gómìnà. Nǹkan tó máa ń fà á nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé wa, ẹ̀yin aráalé, òun ni a ti gbọ́ yìí pé tó ojúṣe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti ọwọ́jà àwọn gómìnà wọn nípa iṣẹ́ wọn, ó ní àlejò wa, ó ní wọ́n ti bá wa tọ̀nà sí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Olúwaṣíjìbòmí Akíndíòṣe ní orúkọ mi. Mo ń bẹ̀ gbogbo àwọn ènìyàn tó bá ti sọ pé wọ́n ń ṣe public debate lórí issue kankan, lórí ètò kankan ní assembly, ẹ jẹ́ ká máa yọjú síbẹ̀, ká sọ èrò ọkàn wa. Gbogbo ẹ̀yin tẹ́ ní associations, ẹ máa yọjú síbẹ̀, àwọn adarí yín kan máa yọjú sí public hearings tó bá ń ṣe ní assembly.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun fún àrọwà yín. Olúwa ṣeun.
Bímbọ́.
O ṣeun, bá mi dágbére fáwọn aráalé.
Adúpẹ́ lọ́wọ́ oníyàn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti fàpèrè tẹ́ díjẹ̀gbádùn ètò tòwúrọ̀ yìí. Mo nígbàgbọ́ pé ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àlejò wa. Bẹ́ẹ̀ ni àrọwà ilé ìtàn tẹ̀ wá pa kẹ́yìn yẹn, òun ni mo fẹ́ kẹ́ ẹ dìmú dáadáa. Bẹ́ẹ̀ ni, torí òun yẹn, òun ni ojú ìṣe tí a ní gẹ́gẹ́ bí ará ìlú. Adúpẹ́ lọ́wọ́ oníyàn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin ará ìlú tẹ́ ti fi àpèrè tẹ́ di bá wa jẹ̀gbádùn ètò tòwúrọ̀ yìí. Mo nígbàgbọ́ pé ti gbọ́rọ̀ látẹnu àlejò wa. Bẹ́ẹ̀ ni àrọwà ilé ìtàn wa sọ kẹ́yìn yẹn, òun ni mo wá rọ̀ yìí pé kí ẹ fi sí ọwọ́ àlàáfíà yìí kẹ́ má bàa fi jẹun. Bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì torí pé ojúṣe wa ni gẹ́gẹ́ bí ará ìlú. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lórí ètò tòní, torí ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Wọ́n ní tó bá tuntun pọ̀ jù, òun kò ní dùn mọ́. Ìdí nìyẹn tí màá fi tètè rán yín létí pé orúkọ mi ò yí padà o. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí màá fi di ìwòyí ọ̀la láyọ̀ lápàdé ẹ̀ ṣeun dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Tó ìpé ìpéjú ó náà ní àlàáfíà o. Bó bá ti kọjá ìpé ìpéjú yóò máa di bàbá sí òsì nǹkan. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò iléeṣẹ́ wa lórí àtẹ StarTime àti àtẹ Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ra dátà tí ẹ̀ ń wo ètò iléeṣẹ́ wa lórí àtẹ YouTube ti iléeṣẹ́ wa. Àdúpẹ́, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò, Ọlọ́run yóò máa bù sí fún yín. À ń fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn iléeṣẹ́ okòwò. Bákan náà ni à ń fi àkókò yìí pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú pé kí wọ́n wá ṣe àmúlò ṣíṣe onígbọ̀wọ́ abala tó bá wù wọ́n lórí ètò Káàárọ̀ Oòjíire. Kódà àwọn náà lè wá ṣe ètò lórí ètò lórí iléeṣẹ́ Kaftan Television Yorùbá àti àwọn ẹ̀ka iléeṣẹ́ wa ti elédè òyìnbó àti ti èdè Haúsá. Bẹ́ẹ̀ ni ààyè wà o. Ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó títí di àkókò mìíràn tí a ó tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè òun lorúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó.
Tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire àkànṣe.